Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Orí mi rèé, mi ò ní experience irú ẹ̀rí láyé mi.
Láwòrí, mi ò ní nǹkan àti ṣépè fún ẹ o. Èmi kàn kò kó fi gbogbo nǹkan tó ní, nǹkan tó fẹ́ jẹ́, kó fi búra. Tó bá mọ̀ pé èmi mo rán yàn kankan kan lágùnmọ́ ẹ lórí.
Níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn ní òṣèrékùnrin kan tó jẹ́ apanilẹ́rìn tí gbogbo èèyàn máa ń pè ní Baba Láwórì ló ṣe fídíò kan tó ń fi ẹ̀sùn kan Koko Zaria, tó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún MC Musiliu tẹ́lẹ̀ nígbà tí MC Musiliu jẹ́ chairman NURTW lẹ́kọ̀ọ́, tó ń fi ẹ̀sùn kan wípé ní patí kan tóun ti lọ ṣe MC, àwọn boys Koko Zaria ni wọ́n attack òun, tí wọ́n dẹ̀ la ìgò ọtí tí wọ́n là á mọ́ òun lórí, tó jẹ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn èèyàn rush òun lọ sí hospital. Ọ̀rọ̀ tí Bàbá Láwórì tó sọ ó pọ̀ gan o. Ó lóun ò mọ nǹkan tóun ṣe fún Koko Zaria. Ó ní iṣẹ́ lòun bá lọ sí patí yẹn láti lọ ṣe MC. Ó ní kódà gan-an òun ò mọ̀gbà tó gbé òun dé hospital. Ìgbà tóun máa lajú, wọ́n ń rán orí òun lọ́wọ́ lọ hospital lòun lajú kó tó di wípé òun mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀sùn tí Bàbá Láwórì fi kan Koko Zaria, Koko Zaria náà ti sọ̀rọ̀. Ẹ mọ̀ wípé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà lá ní ẹyẹ oko ń pàtó. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Bàbá Láwórì. Tá a bá gbọ́rọ̀ Bàbá Láwórì tán, ká wá gbọ́ ti Koko Zaria.
Kí ti gbé gbogbo ọmọ Nàìjíríà pàápàá, á dẹ̀ máa gbére fún wa àtijọ́ àti mọ̀ lẹ́nira. Ẹ yé o, gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Gbogbo ọmọ Àwórì lílé lóko, ẹ yé, ẹ gbà mí. Fídíò yẹn jọ, mo fọlọ́run bá bẹ́ gbogbo yín pápátá, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí ọkùnrin àti obìnrin, mo fẹ́ kọ́ rí fídíò nítorí tó ṣẹlẹ̀ sí mi. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní on the 25th of June, ní Tuesday tó kọjá yìí, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Orí mi rèé, mi ò ní experience irú ẹ̀rí láyé mi. Mo wà lórí stage gẹ́gẹ́ bí master of ceremony, mo ń ṣe program lọ lọ́wọ́ ni mo dédé rí ọ̀gbẹ́ni kan tó wá bá mi lórí stage tó ní wọ́n ń pè mí. Mo ní, "Ta ló ń pè mí?" Wọ́n ní Koko Zaria. Koko Zaria. Mo bá gbé máìkì sílẹ̀ fún kan náà àwọn tàbí ọ̀ṣẹ́ MC, n bá gbà ọ̀dọ̀ Koko Zaria lọ. Bí mo ṣe déwájú Koko Zaria, mo débẹ̀ káàkiri. Ìgbà tí Koko Zaria máa sọ̀rọ̀, Koko Zaria sọ kéwu, ṣé mi ò ráwọn bí yìí ni? Mo ní, ó dà, ẹ má bínú, tí bá dé orí stage nsìn, máa ṣe correction. Mo wá ń gbọ́ ẹnìkan tó ń sọ pé, ṣé Láwórì ni? Wọ́n ní Láwórì mi. Ìgbàgbọ́ tèmi ni pé ẹni yẹn ò mọ̀ mí, ó ṣẹ̀ṣẹ̀ rí mi for the first time ni. Bí ṣe ń bá Koko Zaria sọ̀rọ̀ tí máa tọ́nù báyìí, bàbá ẹ̀ náà mú gòmàtẹ́ tó àwọn wájú àwọn Koko Zaria ni, ìgò màtẹ́ ó bo mọ́ mi lórí ni gbáà. I was wet with my blood and I lost consciousness. In fact, ibikíbi tí gbogbo ẹ máa lọ, tẹ máa fọwọ́ ara yín gbé mọ́tò yín débẹ̀, tó bá yẹ pé máa gbé yín délé ni, Ọlọ́run jẹ́ kẹ́ lọ́bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Mi ò mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Koko Zaria ló rán ni wá pè mí o. Inú àgbàrá ẹ̀jẹ̀ ni mo bá dé hospital. Mi ì mọ bí ṣe dé hospital rárá. Gbà tí mo dé hospital, nǹkan tí mo máa rí ni pé wọ́n rán orí mi. Brain mi wá bẹ̀rẹ̀ sí ní padà bọ̀ díẹ̀díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní padà bọ̀ díẹ̀díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní padà bọ̀ díẹ̀díẹ̀. Mi ì lè sọ̀rọ̀, mo kàn ń wò sùn báyìí ni. Láti gbà yẹn, mi ì lè sùn. Orí mi máa máa wú, a máa fà mí, a máa fà mí, mi kì í lè sùn mọ́jú. Ibi MC ni mo ti ń rí jẹ, tí mo ti ń rí mu, tí mo fi ń feed àwọn family mi. Nígbà tó bá bẹ̀ sí ń ṣerú eléyìí, mi nílè jáde mú, ẹ̀rù á máa bà mí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Gbogbo àwọn orí lápapọ̀, ẹ má sùn, ẹ yí, ẹ gbà mí o. Ẹ má jẹ́ kó gbẹ̀mí mi lìlú mi o. Mi mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ o. Ẹ gbà mí lọ́wọ́ Koko Zaria o. Mi mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ o. Ẹ gbà mí lọ́wọ́ Koko Zaria o. Ẹ gbà mí o. Ẹ wà tarí mi o. Èyí tó ṣẹlẹ̀ mi ò tó èyí tí kú dé o. Mo ná mọ, mo níyàwó tó ẹgbẹ́ mi lọ́lọ́run ní kí n máa rí bùkátà wọn gbọ́. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Mi mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, yé, ẹ gbà mí.
Lẹ́yìn ọ̀rọ̀ Bàbá Láwórì tẹ́ ti gbọ́ yẹn, ẹ mọ̀ wípé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Koko Zaria náà ní láti sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, bó tẹ́ ti ń gbọ́ mi ní káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ò yí padà, Gani Àyìndé Koko Zaria.
Zagaza American boy. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa fídíò kan ni mi láìkí máa ṣe irú nǹkan báyìí. Mi ìṣọ̀rọ̀ àjọjọ́ ìmọ̀ ń wòran ni. Àmọ́ iye kan táwọn èèyàn ti sọ ìsọkúsọ tó dẹ̀ gbọ́ tẹnu tó dẹ̀ ń ṣépè fún mi, mo fà á lọ́lọ́run lọ́wọ́. Bí ọ̀rọ̀ Láwórì, Láwórì ó ṣẹ̀mí rí, ó ti pè mí ṣiṣẹ́, pè mí wá bóun ṣiṣẹ́ ní Ajílété. Èèyàn mi ni tó bá rí mi tí máa ní lọ́wọ́ máa fún tí máa dẹ̀ ní a close gan. Àmọ́ wọn á ń gbọ́ fídíò tó ń ṣe pé èmi mo ní kàn lọ ṣeun léṣe, kí ló ṣe fún mi? Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Èmi bí kọ́ Ọlọ́run ọba nìkan ló jù wá lọ. Gbogbo ẹni tó bá wà ní kọ̀kọ̀ tó bá ń tàfà sí mọ́lẹ̀, ó kó nǹkan lọ́wọ́. Láwòrí mi ò ní nǹkan àti ṣépè fún ẹ o. Èmi kàn kò kó fi gbogbo nǹkan tó ní, nǹkan tó fẹ́ jẹ́, kó fi búra. Tó bá mọ̀ pé èmi mo rán yàn kankan kan lágùnmọ́ ẹ lórí, fi gbogbo nǹkan tó bá ti nílé ayé ẹ kó fi búra. Gbà tó ń bọ̀ wá kí mi, olóòrí mi ni adẹ̀pọ̀ mbẹ́, èrò pọ̀ mbẹ́ yẹn, àdúró dẹ̀ pọ̀ mbẹ́. Àmọ́ rẹ̀ ní Láwòrí, báwo ni àjà náà? Kò sí nǹkan, má bínú, ọjọ́ pé mi wàá ṣiṣẹ́ tó ní kí n ṣe. Èmi kan ń ṣe fíìmù náà, mo dẹ̀ ń produce. Mo mọ̀ wọn pé onífíìmù náà wọ́n ń struggle fúnlẹ̀ ayé ara wọn ni. Kí ló ṣe fún mi? Àníjà. Ó dẹ̀ lọ sórí stage, látòrí stage bí èèyàn bí méjì ló bẹ ẹja lórí stage yẹn. Olórin tó ń play, olórin tó ń play, àwọn ń gbádùn ẹ̀, tó dẹ̀ gba máìkì lọ́wọ́ ẹ̀, à ń wo gbọ́ ẹ̀ náà bí èèyàn méjì. Ó dẹ̀ ń bọ̀ látòrí stage, mo dẹ̀ gbìgbìgbì, mo dẹ̀ rí i pé wọ́n lágùn mọ́ ẹ lórí. Ta ló ṣe orúkọ báyìí? Wọ́n dábẹ́ ẹ̀dùn agbó ńlá ni o, ìdímúde ni mò ń sọ. Mo dẹ̀ di ẹ mú Láwórì, mo dẹ̀ ní àwọn ọ̀gá kankan dẹ̀ gbogbo àwọn tó wà ń bẹ mi jẹ́ kó bẹ́ẹ̀ sì kankan, gbogbo àwọn tó wà ń bẹ bẹ́ẹ̀ sì ta ló ṣe orúkọ báyìí fún Láwórì? Mo dẹ̀ gbé ẹ inú òjò, mo rìn more than 30 minutes ká tó rí hospital. Àdẹ̀ dé hospital, Láwórì, kò sábà tó ṣe fún mi tán. Mo dẹ̀ treat ẹ, mo dún bẹ́ẹ̀, mo sanwó gbogbo ẹ̀, mo ti fún ẹ lówó béèlì ẹyọ kan mo fún ẹ. Mo dẹ̀ dé, mo ní kí ló ń bá wọn fà? Owó náà sọ fún ẹ pé o mọ̀ ọ́ tó ṣe, ìkànnì ní kò ṣe ló ń ṣe ẹ lórí, tó bá ní kò pè ló ń pè fún ẹ. Ó sọ̀rọ̀ yẹn fún mi. Mo ti sọ fún ẹ pé gbogbo nǹkan tó bá ti ní láyé kò fi búra. Tó a pé mi mọ̀ ọ̀kan, àmọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ mo mọ̀. Èmi fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́, mo fà yín lọ́lọ́run lọ́wọ́, mi nígbà àti sọ̀rọ̀ kan. Adẹ̀jọ́ kó lọ hospital yẹn nìkan bí aago 1 òru, òjò kó sọ́dọ̀ mi. Ìyàwó ẹ̀ ò mọ̀ ọ̀kan. Èmi ti pé ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ dẹ̀ fẹ́ máa sunkún. Èmi ò mọ ohun kan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ o. Bí tó ṣe ń rọ̀ṣẹ̀, mo ti bù ú sí pé ẹ aláwo rí. Mo dẹ̀ ti ná ìyàwó ẹ̀ lówó, mo fún wọn náà gbé ojókòó tí mi more than one hour. Njọ́ Tuesday lọ́rùn ẹ̀, njọ́ tó wá di Wednesday láàárọ̀, Láwòrí ó pè mí, ó ṣàdúrà fún mi. Ah, Láwòrí, ó ṣàdúrà fún mi. Ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ, ó pè mí, ó kọ́ lọ́hùn tí máa parọ́ fún ẹ. Ó pè mí jọ Wednesday tó bẹ̀ sí ṣàdúrà fún mi, ẹ ṣé nǹkan kan mo ní à kò tó yẹn wọ́n tó bẹ̀ jà ó ṣe ń kán náà. Tàbá ń fọ̀rọ̀ wá fi wálẹ̀, èrò pọ̀ mẹ́ẹ̀, ṣé àmàṣe máa pọ̀ mẹ́ẹ̀ yẹn àtẹ dárúkọ àwọn kan mọ́ anybody ò sí mbẹ́ mi nìkan mo rí ẹ lọ́ọ̀kan torí pé ojú ọ̀rọ̀ àdìdé sókè mo rí ẹ. Láwòrí, ìbẹ̀rù Ọlọ́run, bèrè Ọlọ́run. Èmi ò nídìí àti sọ ọ̀rọ̀ kankan. Èmi mọ̀ àwọn tó ń rán ẹ, àmọ́ èmi fún àwọn lè kóòtù Ọlọ́run lọ́wọ́. Kò sí pé ìwọ ló máa sọ mí dẹni lẹ́lẹ̀. Èmi ti wà lókè náà, mo rẹ̀ ní jábọ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ nífẹ̀ẹ́ mi ẹ̀ ní jábọ́. Gbogbo ẹni tẹ́ nífẹ̀ẹ́ mi tẹ́ ń pè mí ẹ̀ ní jábọ́. Wọ́n fẹ́ borúkọ ara wọn jẹ́, nǹkan sorúkọ tèmi. Wàláì tàláì, kò sorúkọ tèmi. Ọlọ́run ti gbé mi sókè, mi dẹ̀ ní jábọ́. Ẹ fi mí lẹ̀ lọ́rùn, ẹ fi mí lẹ̀ lọ́rùn.